Ṣe pé nítorí pé kí ó lè dáa fún yàn àbí kí yàn rógo lò nìkan, òun náà lèèyàn máa ṣe ń ṣáájò. Ájò wà fún gbogbo ọmọ ológo. O lè kọjá kó má kọjá oṣó, o lè kọjá kó má kọjá àjẹ́, o bá jẹ́ ọmọ pásítọ̀, o bá jẹ́ pope, o lè kọjá kó má kọjá èmèrè. Ẹni tí ò máa yé ṣe kábàsà, tí ò bá máa yé èèyàn á ṣe kábàsà, èèyàn á dìde fáyé ńgbà míì, because Ọlọ́run ní ṣe nǹkan kó má sọ fáyé.
Àwíkòǹkò, ìròyìn Àwíkòǹkò kì í fọ̀rọ̀ sábẹ́ wọn sọ ò, ìròyìn Àwíkòǹkò.
Ó yá, tẹ́tí kó gbọ́ nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ. Gbogbo ibikíbi tá a ti gbé wò mí ní àgbáyé, ọ̀rọ̀ ti jáde, àṣẹ dẹ̀ ti tẹ̀lé. Ó ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, òkùnkùn borí rẹ̀. Ọ̀rọ̀ ẹnu mi lónìí nínú ayé rẹ̀, ìmọ́lẹ̀ ni. Bó o bá ti gbọ́ tó o ti ṣe àmì mẹ́ta ní orúkọ Jésù Kristi, gbogbo àwọn àgbààgbà mẹ́ta tí wọ́n ń yọ ní lẹ́nu ní ìkóríta mẹ́ta, wọ́n á fi ayé rẹ̀ sílẹ̀. Gbogbo ilẹ̀kùn táwọn àgbààgbà ti fi àmì mẹ́ta tì á ṣí, ìyà gan á ṣí, ọ̀rọ̀ á dayọ̀. Wá gbọ́, gbogbo ògo tá a ti fi pamọ́, àwọn àṣeyọrí tá a tilẹ̀kùn mọ́, àwọn ìpín tá a dá dúró wípé kò ní ní ìtẹ̀síwájú mọ́, ó yẹ gbọ́rọ̀ àṣẹ yìí. Gbogbo ibikíbi tá a gbé díẹ̀ mọ́, ẹ̀mí mọ́ tú ẹ sílẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn, orí ìtúsílẹ̀, ó dẹ̀ rí ìgbéga. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Nínú ìwé Genesis 1 ní nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ. Ẹ rí pé Ọlọ́run fúnra rẹ̀, Ọlọ́run ètò ni. Ẹ rí nígbà tó fẹ́ dá ènìyàn gan tí ìwé Genesis náà sọ pé ó ṣe àwọn ètò. Because nípa pé ká máa gbé nǹkan léra wọn, a ti mọ̀ pé ètò ni ayé, àbí ká máa arrange nǹkan. Tó jẹ́ pé tí nǹkan wà deform, tó jẹ́ pé èèyàn máa ń believe pé ibi tó lè tọ́ àbí tó yẹ láti gbé sí ni, tí wọ́n dẹ̀ ń gbé wọn síbẹ̀. So tójú bá rí, ó máa ní bó ṣe máa wò ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. So ó ti jẹ́ pé kí wọ́n mọ̀ pé ètò ni ayé. Ọlọ́run kọ́kọ́ dá ìmọ́lẹ̀. Ìgbà tí ó ti dá ìmọ́lẹ̀, òkùnkùn wà. Wá wò ó, ó pe àwọn ènìyàn rẹ̀ jọ. Ó rán ìkan níṣẹ́ nínú àwọn ọmọọṣẹ́. So ìyẹn dẹ̀ lọ, ṣùgbọ́n kò ríṣẹ́ yẹn ṣe nítorí pé àwọn kan yọ lẹ́nu. Ọlọ́run fún ara ẹ̀ wá mú ìrànlọ́wọ́ wá. Ó ti já sí pé ó kàn kí nìkan lèèyàn kàn máa mọ̀ pé nǹkan tí wọ́n bá ṣe láyé bí ọ̀run yìí àbí nínú ayé yìí, kí wọ́n mọ̀ pé Ọlọ́run òun ló ń ṣe é. Bó bá jẹ́ pé ìwọ ló fún lọ́gbọ́n tó máa lò, àbí èèyàn ló yá ẹ lọ́gbọ́n yẹn tó máa lò. Gbogbo nǹkan tó bá lò pátápátá, Ọlọ́run ló dá. Fún ìdí èyí, àdúrà tí wọ́n máa ń gbà, Ọlọ́run ló gbà. Ètò ó wà fún àwọn ọmọ ológo. Gbogbo ẹni bá ní oríire ṣe tó fẹ́ jẹ́ pé káyé òun kó transform to better, kóun ní lọ síwájú, òun ní ètò wà fún. Nígbà tí ayé rí jújù, Ọlọ́run rán ẹ̀mí pé kó lọ. Ẹ̀mí yẹn kò ní ìfọ̀kànbalẹ̀. Òun náà báyé ṣe rí, òun náà lòun náà ṣe ń ṣe. Ọlọ́run wá rí i pé kò dára. Ọlọ́run láti pàṣẹ. Even ẹ̀mí Ọlọ́run ń rá bàbà bó ṣe ní agbára tó, kò mọ ojú ibú, kò mọ ibi tó ń gbẹ́sẹ̀ sí. So àfìgbà tí Ọlọ́run elétò ṣẹ̀ṣẹ̀ ṣe ètò fún ayé yẹn kó tó nítumọ̀. Ọlọ́run pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Nígbà tí ìmọ́lẹ̀ wá wà, òun náà lòun náà á tó rí ibi tó yẹ kó gbẹ́sẹ̀ sí. Gbogbo ibi jújú jújú jújú, ó mọ̀ ojú ibú tó yẹ kó gbọdọ̀ gbẹ́sẹ̀ sí. Tó yẹ pé tó bá gbẹ́sẹ̀ síbẹ̀, ẹsẹ̀ lè lọ já àbí kí nǹkan kan ṣẹlẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá rí ojú ibú kó tó di pé gbogbo nǹkan tó fẹ́ ṣe láyé ó ṣe. So tí èèyàn bá ní ìran gẹ́gẹ́ bí áńgẹ́lì yẹn ti ní ìran lórí nǹkan tó fẹ́ ṣe, tó wá rí pé ayé yẹn rí jújú jújú jújú. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ó máa súnmọ́ Ọlọ́run. Ọ̀nà wo lèèyàn dẹ̀ ń gbà súnmọ́ Ọlọ́run? Ọ̀nà tá ń gbà súnmọ́ Ọlọ́run pọ̀. Èèyàn lè gbàdúrà sí Ọlọ́run lọ́sàn-án, even kó má lọ sí church, èèyàn lè máa súnmọ́ Ọlọ́run níbi iṣẹ́ ẹ̀ kí wọ́n máa gbàdúrà fúnra ara ẹ̀. So ṣùgbọ́n nígbà tí ibi ò tíì dé, tí ibi bá dé, èèyàn nídìí àdúrà o, ó dẹ̀ nídìí àdúrà ẹlòmíì. Kíbi tó dé gan, àwọn tó jọ́jọ̀gbọ́n, wọ́n á pọnmi sílẹ̀ de òǹgbẹ. Kíbi tó dé, wọ́n máa tilẹ̀kùn mọ́ àdúrà. Wàá gbọ́ pé wọ́n ní 40 billion, wàá gbọ́ pé wọ́n ní kíní kan trillion, wàá gbọ́ pé ẹnìkan ṣó ní nǹkan tó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè kan gbọ́dọ̀ ní. Ṣé o wá rò pé ojú lásán ni? Tí èèyàn kan bá sọ fún ẹ bẹ́ẹ̀, ìwọ náà gbọ́dọ̀ gbàgbọ́. Má gbàgbọ́ o, even má gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, tọkọ bá ní tí ò kí ń gbàdúrà, tí ò ń ṣe nǹkan kan, ẹ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ yẹn wípé níbo lẹ máa ń lọ màmá? Tí ò bá rí ibi kankan sọ pé òun máa ń lọ bí kan lójú ayé, tó bá dojú oorun, ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báyìí, ó máa ń lo bí wákàtí 3 tá a fi rìnrìn àjò nítorí ọkọ ẹ̀. Ohun tí ò jẹ́ kó ṣe, ó ti ṣe nínú ẹbí àbí nínú ara tẹ́ ẹ̀ mọ̀ sẹ́yìn. So bí ọ̀rọ̀ ìgbésí ayé ṣe rí nìyẹn.
Wípé ìpele ni. And gbogbo ìgbà tí wọ́n bá dẹ̀ ti fẹ́ lọ sí ìpele mìíràn, òun ni àwọn ìjì kan máa ń jà. Wàá rí pé nígbà tí Kristi gan wà láyé, tó fẹ́ lọ nínú ìwé Matthew, tó fẹ́ lọ sí ìpele mìíràn nínú sí òdì kejì, wọ́n ní Bíbélì sọ pé àwọn ìjì nawọ́ òdì sí, afẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́fẹ́ òdì. Ẹ̀rí, ó fẹ́ gbá ọkọ̀ yẹn dànù kí Jésù àti gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kó dànù sínú ọkọ̀. So oore ọ̀fẹ́ ló ní tó yẹ kó pàṣẹ pé kíjì yẹn kó dákẹ́. So nígbà tí wọ́n bá ti ń fẹ́ lọ sí ìpele mìíràn nínú ayé, tó jẹ́ pé èèyàn ó wà natural ni, kò sí bó ṣe lè ṣe, kò sí lucky tó lè ní, ìjì yẹn á jà ní moment yẹn. Tó bá borí, o kàn lè mọ bọ́lọ́run ṣe ṣe. Ṣùgbọ́n èèyàn fúnra ara ẹ̀ máa ń wà tó jẹ́ pé ó máa ń tọ́jú ara ẹ̀. Ayé ìgbà kan lèèyàn máa rí bàbá kan àbí ìyá kan, àbí ìyá kan máa lọ fi rẹ̀ dájọ́, á fi kinní kan dájọ́ nítorí kinní. Ayé ìsìn ẹgbẹ́ ti pọ̀, èèyàn fúnra rẹ̀ ló ń gbé ìgbésẹ̀ pé kí ayé ẹ̀ kó dáa. One thing tí èèyàn wá fi ń gbé ìgbésẹ̀ kí ayé ẹ̀ kó dáa ni pé nítorí pé ẹlòmíì tó bá gbé ìgbésẹ̀ ni májẹ̀mú máa tó ṣẹ. Májẹ̀mú tó bá wá ṣẹ, òun ni àwọn tó jẹ kó jẹ lábẹ́ máa jẹ lábẹ́. Because àwọn tí ó jẹ kó jẹ lábẹ́ yẹn tí wọ́n bá jẹ lábẹ́, so ó máa tún di ẹ̀ṣẹ̀ fún òun náà fúnra rẹ̀. So kò ṣe pé nítorí pé kí ó lè dáa fún yàn àbí kí èèyàn rógo lò nìkan, òun náà lèèyàn máa ṣe ń gbégbèsè nígbà míì, àbí pé kí èèyàn máa ṣe ń ṣáájò. Ájò wà fún gbogbo ọmọ ológo. One. Second, èèyàn á gbé ìgbésẹ̀ nítorí pé ìwọ tọ́lọ́run ti yàn lórí, wàá máa feel ẹ̀. Bẹ́ẹ̀ ni, á dà pé ó wọṣọ tó fún ẹ, wàá máa feel ẹ̀ pé ó kàn fún ẹ space, kàn fún ẹ space. Bó ti wù kó ga tàbí kó kúrú tàbí kó sanra tàbí kó tín time, wàá máa fún ẹ pé kàn fún ẹ face. Bó ti wù kó jọ́kùnrin tàbí obìnrin, wàá máa tiraka pé kàn fún ẹ ní ààyè. Because o mọ̀ pé tó bá ní ààyè yẹn, àwọn èèyàn púpọ̀ ń bọ̀ wá jẹ lábẹ́ ẹ̀. Nítorí ẹ̀, now, o gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ nínú ayé ẹ̀. Kò possible kó jẹ́ pé bọ́lọ́run ṣe ń fi mí hàn ẹ́ yìí ní iye ẹ máa tó ṣí. Iye ẹlòmíì ò kì í ṣí. Ẹlòmíì máa sọ pé òun gbàdúrà, ẹlòmíì ní pastor, ẹlòmíì ní, well, iye ẹlòmíì máa ṣí, ó máa tún go, Bíbélì wá kiri, Matthew 7:7, ó rí. Kí ló dé tó ní kó wá kiri? Kí ló dé tó lè rí ibi tó jókòó sí? Ibi tó bá rí ibi tó jókòó sí, ibi tí wọ́n dé lẹ́lòmíì tún ti kọjá bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nǹkan kan míì wà pé kí wọ́n kí kọ́kọ́rọ́ bọlẹ̀kùn kílẹ̀kùn kó tó ṣí. Ó ní kan ìkàn, ó ní a ó ṣí fún ẹ. That's mean pé àwọn kan wà ní ibodè ire sí ibi, tẹ́ pé wọ́n á gba ibi dànù, wọ́n á fún yàn ní ire. Àwọn kan wà tẹ́ pé wọ́n máa ń jẹ́ kí èèyàn rí ògo lò. Wọ́n á ní ó yá, ẹ jẹ́ kí lágbájá ká kọ́ rí ògo ẹ̀ lò. Jésù Kristi nígbà tó wà nílé ayé, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí rí ògo lò, yóò bí lè pé Johann Baptist wá síwájú rẹ̀ láti lè jẹ́ pé kó ṣe ìrìbọmi fún un, kó lè mú àṣẹ yẹn ṣẹ. Bó tilẹ̀ sọ pé ẹni tí mi ò lè gbé bàtà ẹ̀, ṣùgbọ́n Jésù sọ pé fílẹ̀, gbogbo òfin ni ká mú ṣẹ. Ẹlòmíì ní kó mú òfin kan ṣẹ nínú ayé ẹ̀ kó tó di pé ayé ẹ̀ máa nítumọ̀. Òun náà ni ìpè ètò. Tẹ́nìkan bá sọ fún ẹ pé òun ò ń ṣe ètò, má dá lóhùn. Pásítọ̀ kan ó sọ̀rọ̀ kan gbà kan lórí rédíò, ó ní inú èèyàn máa gbàdúrà fúnra rẹ̀, gbàdúrà. Nígbà tí mo fẹ́ wa lọ, bank ló ti ń ṣiṣẹ́. Òun gan-an ti ṣàṣemáṣe ní bank tẹ́ pé bí 150 million náà ti wá tì. So ó possible kó rówó kó ṣí ṣọ́ọ̀ṣì, kó máa sọ nǹkan tó wù. Now, nígbà tí ó ti ráyé, nígbà tó máa ráyé, ayé bá fọwọ́ gba ẹsẹ̀ lásán, ẹsẹ̀ lásán ni, ẹsẹ̀ yẹn kàn ń gbọ̀n lórí ìdúró báyìí tí kò mọ nǹkan kan. Ẹ̀mí kan tó kàn wà, ẹ̀mí kan lásán, kékeré ẹ̀mí lọ́kàn rán sí nínú ọ́fíìsì ẹ̀. Gbogbo ẹ̀ báyìí lọ́lọ́run tú àṣírí ẹ̀ nígbà tó dé. So inú thank God pé mo ti wá rí tó ti sọ̀rọ̀ ẹjọ́ ẹ̀ tó sọ, mo máa yé ò máa yé. Ẹni tí ò máa yé ò ṣe kábàsà. Tí ò bá máa yé, èèyàn á ṣe kábàsà. Èèyàn á dìde fáyé gbà míì. Because Ọlọ́run ní ṣe nǹkan kó má sọ fáyé, ayé ló máa lò. So kí wá ní tiẹ̀ tó mú nígbà ọ̀dọ̀ ayé kọjá? Ẹ́ o ti di Ọlọ́run nìyẹn. Even Ọlọ́run máa ń sọ fáwọn ọ̀run pé ẹ wá, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa. Báwo ni wọ́n ṣe wá fẹ́ kọjá? Ó lè kọjá kó má kọjú oṣó, ó lè kọjá kó má kọjá àjẹ́. Ó bá jẹ́ wọn pastor, ó bá jẹ́ pope, ó lè kọjá kó má kọjá èmèrè. Ó bá jẹ́ pope, ó bá jẹ́ bishop, kò sí nǹkan tó jẹ́. O fẹ́ ra plane, àfi tó bá fẹ́ rà. O fẹ́ ra helicopter, àfi tó bá fẹ́ rà. O fẹ́ jẹ́ kán sílẹ̀kùn, kẹ́nìkan fúnra ara ẹ̀, kó fi orí ara ẹ̀ ru 10 million, 10 billion wá fún ẹ pé òun á dúpẹ́ tí ò rí nǹkan tó máa fi ṣe mọ́nú ilé ẹ̀, irọ́ ló pa. So ìmánì kàtó àtàkùn tí akatutu kóta ẹ̀lìdà, ìyẹn mean pé kò sí ẹ̀dá kan kó lè fi kún ayé ẹ̀ bí kò ṣe pé Ọlọ́run bá ṣe. Àná Ọlọ́run náà ló máa wá ń ṣe, á wá tìyàn síbi tó dáa, àwọn máa túyàn dá, Sọ pé àtúnmí, wọ́n máa túyàn dá, tó máa tún ẹ dá. Tí alámọ̀rí yẹn bá mọ̀rí àwọn tá a gbéṣẹ́ yẹn fún, tó bá mọ̀rí yẹn síbi tó dáa, lórí kádàrá yẹn kó bẹ̀rẹ̀ sí fọhùn rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ire máa tọ̀ ẹ́ wá. Búburú ní gbogbo ojú àdó àlàáfíà ara padà. So a máa ń sọ fún pé fi ìgbésí ayé yẹn sílẹ̀. Nítorí destiny yìí, a ò ní sinmi, a ò ní wà ní. Isaiah 62 verse 2, ó ní nítorí Síónì mi kì yóò dákẹ́, nítorí Jerusalem mi kì yóò sinmi títí òdodo rẹ̀ yóò fi yọ bí yọ. Kí ló dé tí ò sinmi? Ẹ́ kí ló dé? Dásí pé ògo yẹn tóbi, ògo yẹn tóbi. Wo, o lè má ti rọ̀kọ ní sìn kó máa pé 42 tí bá sọ fún ẹ pé o máa bímọ ayé ẹ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, o lè wà nílùú Amẹ́ríkà kó ti lo 25 years kó má rí ìwé ìgbèlú. Tí n bá sọ fún ẹ pé 6 months lásán, gbogbo ọ̀rọ̀ ẹ kò ní yẹ bó ṣe máa rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. O lè dá iléeṣẹ́ kan lẹ̀ kí gbogbo ẹ̀ kó rí jàtìjàtì kárakára. O ti yá 25 million bí ẹ̀mẹ́ta. Nígbà tí arákùnrin kan sọ fún mi, ó ń ṣe bátìrì, ó ní ìyá 25 million bí ẹ̀mẹ́ta. Obìnrin aláṣọ kan sọ pé òun jẹ 160 million. Ẹ̀rù bà mí, ara mi gbọ̀n, ó náà fẹ́ gbalé méjì tó òun ní. Mo ní tẹ bá gbàgbọ́ oṣù 3 lásán, Ọlọ́run á sọ ní ha tẹ tí ẹ bá lè bá mi ṣe pásọ, èèyàn kì í lè ṣe nǹkan kan bí kò ṣe pé àfìfún láti ọ̀run wá. Ìwé John 3:12 ní láti ọ̀run wá ló máa ti ń fúnyàn wípé báyìí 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 kó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yẹn. Ṣùgbọ́n ẹni tá a fi àwọn àṣírí yẹn hàn, Ọlọ́run ó máa ń júbà ayé yìí, Ọlọ́run ń ṣe onígbéraga, ó máa fúnyàn kan tó dàbí tiẹ̀ láṣìírí yẹn. Tó bá ti wá listen sóńtọ̀ òun yẹn, á ní tó fi listen sẹ́ni kejì, definitely oníbẹ̀rù ni. So Ọlọ́run á wá mí sí àárín ẹ̀ méjèèjì. Kan tó ń pè ní awo nìyẹn. Bó ṣe máa ṣe kò ní yé yín. That is awo tó wà bẹ́ẹ̀ nìyẹn. So logic tó wà bẹ́ẹ̀ nìyẹn, kò ní yé yín. Ṣùgbọ́n ìwà sọ pé ok, eléyìí báyìí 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 báyìí, àbí kẹ́mi mímọ́ dá sí. Tẹ́mi mímọ́ bá tiẹ̀ dá sí yẹn ni ìṣòro yẹn ti kúrò bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ti dayọ̀ nìyẹn. So gbogbo wọn tó ń wò mí ní gbogbo àgbáyé, kò ń ṣe pé nítorí àti mọ̀ mi, ẹni tó bá jẹ́ kó mọ̀ mí á mọ̀ mí, ẹni tí ò jẹ́ kó mọ̀ mí á mọ̀ mí. Ibi táwọn yẹn dẹ̀ ti ń mọ̀ mí tán dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó máa ń ṣí èmi náà níyè, ó dẹ̀ máa ń múnú mi dùn. Ìwọ ló kàn láti dúpẹ́ tó bá ní ìgbàgbọ́, because ọ̀rọ̀ pé kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ẹ̀ ìyẹn máa ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Ọlọ́run á dá sí ọ̀rọ̀ ẹ̀, gbogbo nǹkan á dẹ̀ bẹ̀rẹ̀ sí dára. Bẹ́ẹ̀ ni, ó lóyún, ó bímọ, ó ní ilé iṣẹ́, ó rí gbéga, ilé tó ń kọ́ yẹn ó kọ́ tán, company yẹn wọ́n á gbà ẹ́, wà á ríṣẹ́, wà níbì kan ò ríṣẹ́ fún oṣù 3, oṣù 4. Ọlọ́run á mú ẹ kúrò nípò àánú. Ẹni tó jẹ́ kó fà ẹ́ lọ́wọ́ sókè fúnra ara ẹ̀ ló máa wá ẹ rí. Ọlọ́run ò ní fà ẹ́ lé lọ́wọ́ kó má bàa máa rí ẹ fín, kó má bàa di pé kó fọ mọ́tò kó tó di pé òun fún ẹ lówó oúnjẹ. Ọlọ́run á fà á lé ẹ lọ́wọ́, á máa sọ fún ẹ pé ṣé nǹkan tí mo ṣe fún ẹ tó, tí ò bá tó kó sọ fún mi. Nígbà tó Ọlọ́run máa gbàdúrà arábìnrin kan, kò ní ilé iṣẹ́, kò ní kan. Ó ń give testimony ní àná òde yìí, inú mi ń dùn. Ọ̀pọ̀lọpọ̀ testimony a máa mú wá sórí àwọn nǹkan wọ̀nyí, torí obìnrin yẹn ti gbà láti give testimony káyé rí òun. Ọlọ́run fún un níṣẹ́, wá jẹ́rìí ságbára Ọlọ́run pé òun ní òun rí ṣọ́ọ̀bù èèyàn kan kó millions of naira lẹ̀ fún mọ́ yóò wá fẹ́ gba ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ sínsìn. Ọlọ́run fún un níṣẹ́, ó dẹ̀ ti rí, ó ti ra àánú gbà. Ọmọjọ́ tí wọ́n máa fi rí 2 million, 4 million láti gba ṣọ́ọ̀bù, kẹ́nìkan wá wò kó wá dojúkọ yàn ṣe lóore. Ọjà tí wọ́n bá fi 4 million gba ṣọ́ọ̀bù, tó wá fi 4 million gbà, ẹ mọ iye ọjà tó máa kún nú ẹ̀. Ọlọ́run tó ṣe yẹn á ṣètò.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.